Àlọ́ olóńgìní ti gàjà o, Lẹ́kúnlé olóńgìní ti gàjà o. Ojú mi ti tó lé, ojú mi ti tó kó ṣẹ́rí nílé àgọ́dọ̀. Ojútẹ́lẹ̀ TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútẹ́lẹ̀ TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútẹ́lẹ̀ TV má yìí kò tiẹ̀.
Lójijì ni ìròyìn aburú ọ̀hún kan gbogbo àwọn olólùfẹ́ gbajúgbajà òṣèré fújì ní, ìyẹn Alhaji Adébísí tí gbogbo ayé mọ̀ sí Taye Currency, nígbà tó kàn lára pé gbajúgbajà olórin ọmọ bíbí ìlú Ìbàdàn náà ṣubú lulẹ̀, ìyẹn níbi tó ti ń kọrin ní ìlú London. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n níbi tí ọkùnrin náà ti ń ṣeré fáwọn olólùfẹ́ tí wọ́n pèsè àgbo eré kan, lójijì ni kinní ọ̀hún ṣẹlẹ̀ sí tí gbogbo àwọn tó wà lórí stage wọn kò sì rí yanjú, àfi bí ọkùnrin náà ṣe balẹ̀ tó sì ṣubú. Lójú ẹsẹ̀ ni wọ́n ti sáré pe àwọn elétò ìlera tó wà ní àdúgbò ibi tí ọkùnrin náà ti ń kọrin lọ́wọ́. Àwọn náà kò sì fàkóso rárá tí wọ́n fi sáré wá síbẹ̀, tí wọ́n sì dóòlà ẹ̀mí gbajúgbajà ọkùnrin olórin fújì táwọn míì tún ń pè ní Àwùwà. Ṣe ni wọ́n sáré gbé lọ sí ilé ìwòsàn kan tí kò jìnnà sí ibi tí ìṣẹ̀lẹ̀ láabi ti ṣẹlẹ̀. Níbẹ̀ la sì gbọ́ pé ọkùnrin ọmọ Ìbàdàn náà ti ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Lójú ẹsẹ̀ tí ìròyìn aburú yìí kan àwọn olólùfẹ́ Taye Currency lára, ni wọ́n ti wọlé àdúrà fún un, tí wọ́n ń gbàdúrà pé Ọlọ́run ọba yóò fún ọkùnrin náà ní àlàáfíà. Wọ́n ní báyìí pírí báyìí ni ológo jí pé a kì í bá ọkùnrin ẹyẹ lórí ìtẹ́. Wọ́n ní kò sí kinní kan tí yóò ṣe bàbá ọ̀nàrẹ́bù. Wọ́n láwọn mọ̀ pé ohun tó fà á ni pé ọkùnrin náà kì í sinmi, nítorí ẹ̀ ni ohun tó ṣẹlẹ̀ ṣe ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn nígbàgbọ́ wípé láìpẹ́ láì jìnnà Àwùwà yóò tún máa bá iṣẹ́ rẹ̀ lọ, tí yóò máa forin dá aládùn dá àwọn èèyàn lárayá. Láti lè mọ bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe jẹ́ àti òkodo tó wà nínú ohun tí a gbọ́ yìí, a pè. Ṣùgbọ́n ṣá o, ọkùnrin oníròyìn tó ń gbéròyìn jáde tó sì ń ṣe àmójútó ìròyìn fún Taye Currency ti sọ pé ọ̀gá òun kò ṣubú lulẹ̀, bẹ́ẹ̀ ni kò dákú níbi tó ti ń ṣeré. Ó ní kàtá, ìyẹn ọ̀fìnkìn lásán ló ń ṣe ọkùnrin náà tí ara rẹ̀ sì ti yá ju gbogbo ẹ̀ lọ. Gbogbo àwọn tó fẹ́ràn Taye Currency dénúdénú gbogbo pátá ni wọ́n ti ń sọ pé Ọlọ́run ọba yóò fún lálàáfíà. Wọ́n ní àti ọ̀fìnkìn àti kàtá kò sí ètò dáa fún ọmọlúàbí nínú ẹ̀. Àdúrà wọn ni pé kí ọkùnrin olórin Táyé ń fẹ́ náà kó padà sídìí eré, kó sì máa bá iṣẹ́ fàájì lọ. Adúpẹ́ lọ́gbọ̀n ẹnu ìfẹ́ akọ́kọ́tà gbẹ̀yìn tẹ̀ ń fọ akára ayé nílòkù lẹ́yìn òde àti gbogbo ibi tí àtẹ́gùn ojú tó lè fẹ́ dé. Adúpẹ́ lọ́wọ́ yín ìfẹ́ tí ẹni sí wa, pàápàá ẹ̀yin tẹ́ wà lókè òkun ní tẹ́tí owó tẹ́ fi ń ra dátà. Àbùdí báyìí òun ni tolókun, àbùdí òun náà ni tọlọ́sà. Agbára Ọlọ́run, ọwọ́ yín kò ní kànsàlẹ̀ ẹ̀pọ̀. Ẹ̀yin tí ẹ̀ ń wá ìwé ìgbèlú, Ọlọ́run ọba yóò fún yín níwèé ìgbèlú. Ẹ̀yin tí ẹ ti ní, wọn kò ní gbà lọ́wọ́ yín, bẹ́ẹ̀ ni wọn kò sì ní di òkú yín wálé gẹ́gẹ́ bí ẹrù. Ẹ̀yin tí wá Nàìjíríà, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà, a ní lọ́gbẹ̀ẹ́nu fún ìfẹ́ tí ẹ̀ ní sí wa. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ wa, àwa náà ń fẹ́ràn yín o. Gbogbo re.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.